Ẹ̀yin èèyàn wa, ìmíì tún ti ṣẹlẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé láìpẹ́ yìí ni wọ́n fi ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Senator Olúrẹ̀mí Tinubu, ni wọ́n fi wọ́n jẹ oyè aṣíwájú gbogbo obìnrin Oòduà? Ká tó wí ká tó fọ̀ ni a bá tún gbọ́ pé Aláàfin Ọ̀yọ́ náà, àwọn náà fẹ́ fi Ṣèyí Tinubu, eléyìí tí ń ṣe ọmọ ààrẹ Nàìjíríà, àwọn náà wọ́n fẹ́ fi jẹ oyè Ọ̀kanlọ́mọ of Yorùbá land. Ọ̀rọ̀ yìí wá ń dàbẹ́ ni wípé ṣé kì í ṣe wípé Aláàfin Ọ̀yọ́ ó ń wo àwòkọ́ṣe Ọọ̀ni of Ifẹ̀ fi ṣe ìgbésẹ̀ títí wọn náà? Àwọn èèyàn tẹ̀ wá sọ wípé ṣé ìdílé Tinubu nìkan ló tọ́ sóyè ní Nàìjíríà ni, àbí ìdílé Tinubu nìkan ló tọ́ sí oyè nílẹ̀ Yorùbá? Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ Awíkonko, wọ́n ti wá jáde o láti wá yànnàná ohun tó wà nídìí ẹ̀ gangan. Kí lóhun tó ń ṣẹlẹ̀? Kí ló ń mú oyè yìí wá? Kí ni ìdí? Kí ni àǹfààní tó wà nídìí oyè yìí gangan? Gbogbo àlàyé yìí mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ lẹ́nu Awíkonko. Ẹ wo, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá kò ní dàrú láṣẹ Elédùmarè. Ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ.
Ẹ̀yin náà ti gbọ́ nǹkan tí ń ṣẹlẹ̀. A jẹ́ wípé mo tọ́ sí àtẹ́wọ́ gbogbo ọmọ ọkọ káàárọ̀ òjíire lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni tilé Ifẹ̀. Nígbà tí mo sọ́njọ́ ní wípé à ń jù wọ́n ò ṣeé wí lẹ́jọ́, ìjà ìlara ọ̀tán bọ̀rọ̀, ó dàbí àríìrí sọ ẹ̀ńtọ́ wẹjúlẹ̀ rúmbà, because àwọn èèyàn kan rò wípé Awíkonko ní dájàlẹ̀ láàrin Ọọ̀ni àtàláàfin, tàbí pé ìjà tí ò sí ńlá ń wá sáàrin wọn. Wọn mọ̀ wípé àríká tó wí, àkíyèsí tá a ṣe ló máa sọ nǹkan tá a sọ. I'm very very fortunate. Gbogbo ń tá a wí gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. Bẹ́ẹ̀ bá gbàgbé, ó yẹ ọ̀kan lọ́mọ, ó ti dìjà sílẹ̀, ó ti dájà sílẹ̀ sẹ́yìn níbi oṣù bíi mélòó kan sẹ́yìn, ńgbà tó ní tilé Ifẹ̀ tí wọ́n fi aláṣẹ àtolùdarí Ìlàjì Resort Center, Olóyè Dọ̀tun Sànúsí, tí wọ́n fi wọ́n jẹ Ọ̀kan lọ́mọ Oòduà. Ọ̀tọ̀ ní báwọn Ọ̀yọ́ ṣe gbé àtẹ̀jáde sáré jáde látọ̀ Ọ̀yọ́ Aláàfin ń pé kí Ọ̀ọ̀ni ó tètè dá padà wo bàbá Ìjẹ̀bú kíákíá, bí bẹ́ẹ̀ kọ́ òfin ó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Wọ́n ní wọ́n fọ́ Ọ̀ọ̀ni ní 48 hours bí 72 hours dẹ́ni. Àwa dúró 24 hours pé, a dúró 48 hours pé, a dúró 72 hours pé, tẹ̀tì òwú nǹkan kan ò ṣẹlẹ̀. Èwo làbọ̀rọ̀ dójú ti rẹ ni? Ó túmọ̀ sí pé Aláàfin Ọ̀wọ́adé ò ní alámọ̀ràn gidi bí tí ò kọ́ mọ́. Ṣé kò wá ságbà gidi mọ́ lọ́yọ̀ọ́ ni? Tẹ́ ẹ̀ bá gbàgbé, owó àti lára ti bẹ̀rẹ̀ látìgbà tí Aláàfin ti dé. Gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé Aláàfin jó mo kùnà mo ṣìnà. Aláàfin gangan ò ní direction. Aláàfin gangan ò mọ ibi tí ń lọ. Aláàfin gangan ò létò. Gbogbo àwọn ọmọ tí wọ́n pera wọn lọ́mọ Ọ̀yọ́, àwọn ọmọ Bàrìbá tí wọ́n pera wọn lọ́mọ Ọ̀yọ́, tí wọ́n kórè ìtàkùn ayélujára, tí wọ́n ń sọ̀sọ́kúsọ, tí wọ́n ń kọ̀kọ́ kúkọ, àwọn wà nínú ẹni tí ń ti Aláàfin ní tìkùtì, tàbí tí wọ́n ń pọ̀trí Ọ̀yọ́ bí Ọ̀yọ́ ṣe ń fira wọn hàn báyìí. Nígbà náà àtẹ̀jáde wá wípé Ọọ̀ni ò lẹ́tọ̀ọ́ láti fìyàn joyè tó bá gbé Yorùbá land pọ̀n. Akọ́kọ́ béèrè pé nbo ní jẹ́ Yorùbá land gan. A ti sọ láìmọye ìgbà, nbí tán pè ní Yorùbá land, kò sí Ìjẹ̀bú ńbẹ̀, kò sẹ́gbà ńbẹ̀, kò sí Ìbàdàn ńbẹ̀, kò sí Ilé-Ifẹ̀ ńbẹ̀, kò sóńdó ńbẹ̀, kò sọ́wọ̀ ńbẹ̀, kò sákòókò ńbẹ̀, kò sẹ́kìtì ńbẹ̀, kò sóṣogbo ńbẹ̀. Nbí tán pè ní Yorùbá land gangan, Ọ̀yọ́, Ọ̀yọ́ town, Àwẹ́, Àwẹ́ làwọn ò sí lára wọn mọ́, Akínmọ̀ọ́rìn, Ìlọ́ra, Tèdè. Nbi tí wọ́n ń pè ní Ọ̀yọ́ land ìbàbí Yorùbá land nìyẹn.
Lóòótọ́ la ní ká jùmọ̀ máa lo èdè yìí kí àwọn tí ń sọ Ẹ̀gbá, torí tá a bá fẹ́ kọ̀wé kó lè rọrùn kíkọ, ká má ẹ̀sẹ̀ máa tú èdè Ẹ̀gbá tì, ká má ẹ̀sẹ̀ máa tú Ẹ̀gìn tì, because bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ tèmi pé èdè wo ló dùn jù, mi ò ní sọ fún péde tí mò ń sọ yìí ló dùn jù. Wọ́n ti sọ Ẹ̀gìn lójú ẹ̀ rí, wọ́n ti sọ Òǹdó Ẹ̀gìn lójú ẹ̀ rí, sáwọn tí wọ́n ń sọ Ìjẹ̀bú ti sọ Ìjẹ̀bú lójú ẹ̀ rí. Kọ́ gbọ́ bí èdè Ìjẹ̀bú ṣe dùn. So ti gbọ́ Ẹ̀gbá rí? Wọ́n ti sọ Ẹ̀gbá lójú ẹ̀ rí. Kọ́ gbọ́ èdè Ẹ̀gbá bó ṣe dùn. Ṣé wọ́n ti sọ Ìjẹ̀ṣà lójú ẹ̀ rí? Kọ́ gbọ́ Ìjẹ̀ṣà bó ṣe yùn lẹ́nu. Ṣé wọ́n ti sọ Gbómìnà lójú ẹ̀ rí? Kọ́ gbọ́ Ìgbómìnà bó ṣe dùn. So o ti gbédè àwọn Àkókó, o ti gbédè àwọn Èkìtì, yóò dàbí ẹni pé ká má dákẹ́ ọ̀rọ̀ sísọ mọ́. Kí wàá ní gàràjé, kí làpọ́n po eégún gómìnà? Kí ló dé tí Ọ̀yọ́ fi nígbàgbọ́ wípé èdè àwọn là ń sọ? Ta ló fi sí wọn lẹ́nu? Ńbo lọ̀rànmíyàn ti kúrò? Èdè wo lọ̀rànmíyàn ń sọ nílé Ifẹ̀ tó ti kú ò, tí wọ́n fi rò pé àwọn làwọn lèdè kan àbáwọn kọ́ làwọn lèdè kan? Ẹjá padà sórí ní tó gbé wa wá gangan. Ntọ́ wá gbé wa wá ní ti Ọ̀kan lọ́mọ Oòduà. Òní fi olóyè Dọ̀tun Sànúsí jẹ́ Ọ̀kan lọ́mọ Oòduà. Ariwo sọ̀ngbà náà, ìwúyè wa wáyé lọ́sẹ̀ tó parí yìí. Ìwúyè tó wáyé ọ̀hún, Ilé Ifẹ̀ gbàlejò, kò ṣẹlẹ̀ rí. Ìdí ni pé láti sàmì ayẹyẹ ọdún 10 lórí àpèrè Oòduà, Ọ̀ọ̀ni fi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn joyè. Inú wọn náà ni obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, ìyàwó ààrẹ, ìyàwó Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tọ́ọ̀ní fi jẹ yèyé Aṣíwájú of Oòduà land. Oríṣiríṣi àtẹ̀jáde làwọn Ọ̀yọ́ gbé jáde. Lóòótọ́ kò dáa láti pẹ̀lú ọ̀bọ̀jáwùrà, ṣùgbọ́n láwọn àkókò kan tó bá láì Ọlọ́run rínú jẹ́ káyé náà ó ròde. Gbogbo ajá tó bá gbóni lọ́nà ọjà kọ́ la dá lóhùn láwọn ìgbà kan, ṣùgbọ́n gbogbo ara ajá kọ́ nílé gbà á kéegun ọ̀wọ́lé kájọ́ ọmọ gbò. Now, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, torí ọ̀rẹ́ àgbẹ̀ network yẹn ṣe bákan bákan, ẹ bá mi like, ẹ bá mi love program yìí. Ṣé ẹ gbàgbé pé àwọn ọ̀tá ń bẹ ńlẹ̀, àwọn náà máa gbìyànjú ká máa ré tó ṣe. So mi bá tí mọ̀ wá sọ̀rọ̀ tó le lénìí, ṣùgbọ́n tí ń jáde látọ̀yọ́ ló prompt mi. Lóòótọ́ Aláàfin lè mọ̀ mọ̀ nípa nǹkan táwọn èèyàn ń kọ, gẹ́gẹ́ bí Ọ̀ọ̀ni ò ṣe mọ̀ nípa nǹkan táwọn èèyàn ń sọ, táwa kan ń sọ, tó jẹ́ wípé naturally ńlá ń defend àpèrè Oòduà táwọn Ọ̀yọ́ fẹ́ sọ di yẹpẹrẹ. Ńgbà tí Ọ̀ọ̀ni ti fi olóyè Dọ̀tun Sànúsí jẹ Ọ̀kanlọ́mọ Oòduà tán sì ti wá ṣèwúyè, nìròyìn bá jáde lánàá o wípé Aláàfin ó fi Ṣèyí Tinubu, ọmọ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, jẹ Ọ̀kanlọ́mọ of Yorùbá land. Kárìnkápọ̀ yíyẹni yẹni. Ìbéèrè tẹ́mi kọ́kọ́ ń béèrè ni pé for how long ni Aláàfin Ọ̀wọ́adé ti ń plan ẹ̀? Ṣé immediately tọrọ wípé ká má fi ẹnìkan jẹ orúkọ oyè Yorùbá land ni làwọn náà ti sáré lọ pick? Ìyẹn túmọ̀ sí pé Ọ̀ọ̀ni lead, Aláàfin follow. A sì lálàáfin ní ìkejì. Aláàfin ní rárá, kò rí bẹ́ẹ̀. Àwọn Ọ̀yọ́ ní dandan káwọn ò fi kùn bẹ́lẹ̀ torí pa pè wọ́n ní igbákejì Ọ̀ọ̀ni, torí pa pè wọ́n lọ́mọ Ọ̀ọ̀ni, torí pa ní kò sí bọ́mọ ó ṣe dàgbà títí tí ó ju bàbá ẹ̀ lọ. Wọ́n ní àfòkánìṣó, ṣùgbọ́n gbogbo ń tọ́ ní ṣe ńlá Aláàfin ṣe. Aláàfin gangan ò ní direction. Báláàfin bá ní direction, ó yẹ kó jáde in a unique way fúnra lára ẹ̀. To the best of my understanding, ká ní Aláàfin ní alámọ̀ràn gidi ni this same Dọ̀tun Sànúsí, olóyè Dọ̀tun Sànúsí, ọwọ́ tí oyè káàkiri ilẹ̀ Yorùbá, àchífà náà láyé fi joyè, kò sẹ́ni tí fàbèsè joyè. Ẹ gbọ́ ni, olówó ló lóyè, olówó ló lóyè, kò sẹ́ni tí ó fòye lọ́ọ́ máa bèṣe, kò sẹ́ni tí fòye lọ́ọ́ máa bèṣe. Olówó ni wọ́n fi joyè. Olóyè Dọ̀tun Sànúsí, Aláàfin lè fi jẹ oyè míì yàtọ̀ sí Ọ̀kan lọ́mọ. So láti wá lọ mú Ṣèyí Tinubu wá fẹ́ fi kanta Dọ̀tun Sànúsí, Àbí láti wá fi counter Ọọ̀ni tí Ilé Ifẹ̀, ó wà childish. Bálàfin bá fẹ́ fìyàn joyè, kò jẹ́ kó jẹ́ ní yàjóyàjó báyìí. Tálàfin bá fẹ́ tàbí tọ́yọ̀ gángan bá fẹ́ ká gbà wípé àwọn òjò wọ̀ ni tàbí kìí ṣe nǹkan tọ́ọ̀ni ti ṣe ńlá wọ́n ń tẹ̀lé tàbí ńlá wọ́n ń ṣe, ojú ọ̀nà tọ́ọ̀ni bá ti gbẹ́sẹ̀ kúrò làwọn ẹ̀sẹ̀ ń gbẹ́sẹ̀ sí. Backslider will always remain at the back because ó yẹ kí ẹ̀dá ó ní ètò tiẹ̀ kó wà unique. Oríṣiríṣi àwọn èèyàn ló ń ṣètò lórí ìtàkùn ayélujára. Mo jókòó, mo wò ó, bó o ní tọ̀dọ̀ mi ó ṣe yàtọ̀ níwọ̀nba díẹ̀. À ń bọ̀sìnbọ̀sìn odidi ọba kí wàá sọba lásán, Aláàfin tilẹ̀ Ọ̀yọ́, gbogbo ìran káàárọ̀ òjíire, a ní ọ̀wọ̀ àtàpọ́nlé tó pọ̀ fún Ọ̀yọ́ àti Aláàfin. Ọjọ́ tí Ọ̀yọ́ àtàláàfin ti bẹ̀rẹ̀ sí ní kan Ilé Ifẹ̀ àtọ̀ọ́ní lábùkù, ọjọ́ náà ni aṣọ iye aṣọ àpọ́nlé yẹn ti ṣí kò lára wọn. Now listen, àwọn sọ pé kí wọ́n má fi Ṣèyí Tinubu jẹ ọ̀kan lọ́mọ àbá pé ní Yorùbá land, àwa mọ̀ wípé ọ̀kan lọ́mọ Ọ̀yọ́ ni, and this is the high time, àsìkò gangan leléyìí tó jẹ́ pé oyè tán bá fìyàn jẹ lọ́yọ̀ọ́, àní recognize ẹ̀ ní gbogbo ilẹ̀ káàró òjíire mọ́, starting from Mayegun tí wọ́n fi Wàsíù Àyìndé jẹ́njọ́ ní, kì í ṣe Mayegun of Yorùbá land, à recognize ẹ̀ nífẹ̀ẹ́. Oǹdó ò recognize ẹ̀, kò sí nǹkan tó kàn wọ́n lẹ́kìtì. Ìjẹ̀bú lè recognize ẹ̀ torí pé Ìjẹ̀bú ló ti wá, kò sí nǹkan tó kàn gbá ń pa oyè tí Aláàfin fìyàn jẹ. Bó bá wà fi Ṣèyí Tinubu jẹ ọ̀kan lọ́mọ irúnmọlẹ̀, kókó lọ́kan lọ́mọ Yorùbá land, kò sí nǹkan kàn wá, à recognize ẹ̀ nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàrọ̀ òjíire. Ilẹ̀ Yorùbá, ìlú méje, ìlú márùn-ún, ìlú mẹ́fà péré náà ti recognize ẹ̀. So Ṣèyí Tinubu, a ní ọ̀wọ̀ àtàpọ́nlé fún gẹ́gẹ́ bí ọmọ ààrẹ. Oyè ọmọ rí o, Ṣèyí Tinubu, àbúrò mi dáadáa, torí ẹ ń bá ń jẹ lábẹ́ sálí ni ọmọ gbé sálí ń sílé nítọ́jú orí ọdún 10 gédéǹgbé, kì í ṣe kékeré nú ọdún. So lóòótọ́ ipò làgbà, ìbànújẹ́ lọ́jọ́ orí, ṣùgbọ́n aguda ọjẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì, iṣẹ́ ọwọ́ kálukú kálukú ń jẹ, ó sì tó kálukú jẹ, Ọlọ́run fi bí pẹ́ nìkan. So a kí kú oríire tó yè tuntun tálàfin fẹ́ fi jẹ. Ìyẹn nìkan kọ́ lálàáfin ó fi joyè, wọ́n pọ̀ tálàfin ó fi joyè. Now, lára ọ̀rọ̀ tó prompt mi tí mo fi wá, the earlier the better, tí Ọ̀yọ́ bá pe ọmọkùnrin tí wọ́n ń pè ní Adédayọ̀ Victor yìí, àwọn kan sọ wípé ọmọ Ìgbò ni. Okay, now ọmọkùnrin yìí lọ́kọ̀ nǹkan sórí ìtàkùn ayélujára tó prompt mi gan láti wá ṣètò lónìí. Wọ́n fi yàn joyè, mo lè wá likely kí n kàn wá sọ̀rọ̀ pé ah, ok o, bàbá wa Aláàfin o, àwọn náà fẹ́ fi ọmọ Ṣèyí ọmọ Tinubu jẹ ọ̀kan lọ́mọ Yorùbá land. Ńgbà tó ní fi ìyàwó Tinubu joyè, Aláàfin fọmọ Tinubu joyè, ó túmọ̀ sí pé Aláàfin go low, because as far as I'm concerned, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló deserve oyè nílẹ̀ káàárọ̀ òjìrè, nílẹ̀ Yorùbá ju Ṣèyí Tinubu lọ. Kí ni contribution Ṣèyí Tinubu sí society? Kí ni contribution Ṣèyí Tinubu sílùú Ọ̀yọ́? Kí ni contribution Ṣèyí Tinubu sílẹ̀ Yorùbá? Bàbá rẹ̀ jẹ́ president, ẹ̀hẹ́n, and so kí ni impact tiẹ̀ gangan sílẹ̀ Ọ̀yọ́? Tá a bá ń sọ̀rọ̀ nípa Dọ̀tun Sànúsí, Dọ̀tun Sànúsí nílé iṣẹ́ nílẹ̀ Ìbàdàn, nípínlẹ̀ Ọ̀yọ́, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń jàǹfààní ẹ̀ tí wọ́n ń jẹun bẹ̀. Ó ní impact fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. So ọ̀gbẹ́ni Adédayọ̀ Victor yìí wá ní, when it is your turn, abandon the Yorùbá land title that is acknowledged by other tribes and nations globally. Ta ní ń tàn ọ́? Ta ní ń tàn yín? Ta ló recognize ẹ̀? Ẹ mọ̀ wípé igi súnmọ́ igi lọ̀bọ fi ń yọ̀. Àwa ìlú tó kù la gbé lárugẹ ńlá fi ń respect oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́lẹ̀. Now oyè Ààrẹ Ọ̀nà Kakanfò is title of Ọ̀yọ́, ẹ̀yin lẹ fi ń jẹ́.
Ààrẹ Ọ̀nà Kakanfò of Ọ̀yọ́ ni, Máyégún of Ọ̀yọ́ ni. So eléyìí náà, Ọ̀kan lọ́mọ of Yorùbá land yín, of Ọ̀yọ́ ni. So that is acknowledged by other tribes and nations globally and take on an irrelevant Oòduà title that they distribute like condoms in Ile-Ife. Can you imagine that? Tẹ́ bá wo dáadáa, ẹ rí i pé apart from pé ọmọkùnrin yóò wà cultured, kò ní òye, kò lọ́gbọ́n, kò ní làákàyè. Tẹ́ bá tún wá wò dáadáa, possibly ó lè mọ́ níyà àti bàbá láyé. Sẹ́wọ̀n pé tọmọ ọba ti lóbi ọmọ jó mo kùnà mo sì nà. Yorùbá ní ọmọ òlóǹbá wí, ọmọ rà ó ṣèdín. Wọn lábẹ́rẹ́ tó bá lókun dì ló ṣe é wá. Àwọn abẹ́rẹ́ kan wà tí ò lókun dì, irú wọn ni wọ́n máa ń hùwà. Kí ni ó ṣẹlẹ̀? Ta ni ó mú mi gan? Kò sí nǹkan tó ní kọ́ mọ́ sọ̀rọ̀ nípa pé wọ́n fi ìyànjọ kan lọ́mọ Yorùbá land o. Wáyé sọ̀rọ̀ nípa Ilé Ifẹ̀. Congratulations again, Ṣèyí Tinubu, the incoming Ọ̀kanlọ́mọ of all Yorùbá land. All Yorùbá land, stop deceiving yourself. Ọ̀yọ́ is the only Yorùbá land as far as we are concerned. So now, ẹnìkan tó wá sọ̀rọ̀ gidi wá sọ̀rọ̀, ó ní, "I think it is high time this handler stop this battle. It doesn't speak or portray us well as ọmọlúàbí that we are now, either Yoruba or Oòduà. We should not forget that we are the same thing o. Be it Aláàfin or Ọọ̀ni, they both have something in common with Oduduwa. We need to learn how to live together in peace as ọmọ káàárọ̀ òjíire bí. We are all ọmọ káàárọ̀ òjíire bí." Níwọ̀n bá àgbàtẹ́ ti choose pẹ́yìn ní Yorùbá land, ọmọ ò ní dàgbà títí àbí kò ní dàgbà títí kọ́ lọ́jọ́ orí òun ju ti bàbá òun lọ. Bẹ́ẹ̀ tàkìtì forí gúnlẹ̀ nígbà gba ọmọlẹ́jẹ́ sílé Ifẹ̀. Àyàfi tẹ́ bá sọ fún agbé Ọ̀yọ́ ti wà síwájú Ilé Ifẹ̀, ẹ prove ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé Ọ̀rànmíyàn Ilé Ifẹ̀ ló ti kú o, 1,000 times, 10,000 times, 1 million times, ọmọ lẹ́jẹ́ sí Ilé Ifẹ̀. Majority yín gan yìí tún wá sọmọ Ilé Ifẹ̀. Ìbàrìbá, Tápà, Bọ̀gú, Málì ńlá àwọn ìran baba ńlá baba yín ti wá, ńlọ́jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ọmọ wà bí ọmọ àlè láàrin yín, because mi rí bi tí ọmọ tí mo bá bàbá ẹ̀ dùyàwó, tàbí bi tí ọmọ tí mo wo bàbá ẹ̀ lágbọ̀njẹ̀ ní lágbọ̀ndò àbí láwùjẹ̀ tí ọmọ pé bá mi mo jù yín lọ, tí ìbá ṣe kinní gan mo fẹ́ lè pé mi mo bí. Does that make any sense? So wọ́n ní we need to learn how to live together in peace as ọmọ káàárọ̀ òjíire bí. One cannot separate Yoruba from Oduduwa, and the same way one cannot separate Oduduwa from Yoruba. The ongoing banter hasn't benefit anyone in this country. The page handler just have to stop this battle and let peace reign. Kò lè stop ẹ̀ because ajá tí ó sọnù ò ní gbọ́ fèrè. Àkísà rẹ̀ ti dágbére àkìtàn, ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró. Ẹ má sọ pé kó stop ẹ, ẹ jẹ́ kó continue o, kí ó máa kó ẹrẹ̀ àrífín bá Ọ̀yọ́ àti Aláàfin. Ẹ gbàgbé, ńgbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀, mo sọ nǹkan kan, mo nígbà tí chapter yìí bá fi máa close, ìwọ̀nba yìí péréte tó kù lára Aláàfin, ìwọ̀nba àpọ́nlé díẹ̀ tá a sì ń fún wọn kò ní pẹ́ kúrò. Oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀. Aláàfin ti lọ sọ́pọ̀lọpọ̀ ìlú. Aláàfin ò deem ẹ̀ fit láti wá sílé Ifẹ̀. Ó speak volume. So Aláàfin fi ìyàwó Tinubu joyè, Olúbàdàn bẹ́ńbẹ́ tìdùnnú tìdùnnú, tẹ̀ríntẹ̀rín. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ bẹ́ńbẹ́ tìdùnnú tìdùnnú, tẹ̀ríntẹ̀rín. Aláàfin ò deem ẹ̀ fit láti yọjú bẹ́ẹ̀. So ìdúró táwọn wá dúró ní ìdúró wípé èmi náà jẹ tèmi tí ẹ lọ jẹun. Àwọn èèyàn kan ní bàbá broke ni, kò sí wàhálà o. Invitation rèé ńgbà tán ní chieftaincy installation of Barrister Olúwaṣèyí Abíọ́dún Tinubu, Ọ̀kanlọ́mọ of Yorùbá land, Senator Abdulaziz Abdulkadir Yari, Ọbalóyin of Yorùbá land. Ọ̀dà Ọlọ́run ràn wá lọ́wọ́. Date 21st December 2025. So Ọlọ́run ràn wá lọ́wọ́. Now, Àtẹ̀jáde wá látọ̀dọ̀ Ọ̀kanlọ́mọ Oòduà, ń ó mú wá o. Bákan náà ní àtẹ̀jáde wá láti Ilé Ifẹ̀. Ìwọ ní àkọ́kọ́ yẹ̀wò ń bẹ̀. Ẹ̀já àkọ́kọ́ yẹ tọ̀kanlọ́mọ Oòduà, ká kọ́kọ́ yẹ̀ wò. Wọ́n release press release. So now, Ọ̀kanlọ́mọ Oòduà prioritizes Yorùbá unity, impact and cultural preservation over controversies. The office of the Okanlomo Oòduà wishes to clarify its position regarding recent public discussions and media reports surrounding the conferment of the title Okanlomo of Yoruba Land on Mr. Seyi Tinubu by the Aláàfin of Ọ̀yọ́, Chief Engineer Jubril Dọ̀tun Sanusi. The Okanlomo Oduduwa is a firm believer in purposeful leadership, cultural preservation, and meaningful impact. He is not inclined to join issues, debates, or controversies surrounding titles, personalities, or inter-traditional discourse. The Okanlomo Oodua remains focused on his core mandate, the preservation, promotion, and advancement of Yoruba culture, values, unity, and socio-economic development across generations and borders. Similarly, His Imperial Majesty Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá II, the Ọọ̀ni of Ife, continues to demonstrate uncommon statesmanship by prioritizing the stability, cohesion, and collective progress of the Yoruba race rather than engaging in divisive narratives. Chief Jubril Dotun Sanusi is, above all, a gentleman, bridge builder, and cultural custodian whose philosophy is anchored on the Omoluabi ethos, dialogue over discord, impact over noise, and legacy over monetary relevance. Tẹ́lẹ̀ tó túmọ̀ sí wípé gbogbo tí ń yọ Ọ̀yọ́ lẹ́nu leléyìí, Ọ̀yọ́ prefer discord over dialogue, wọ́n prefer noise over impact, wọ́n prefer monetary relevance over legacy. Kò sí ọ̀bá jẹ́ bẹ́ẹ̀, kí ni í ṣe tálàfin ọ̀wá ní sùúrù kí wọ́n jẹ́ kélé òkúregbé kúregbè, kí wọ́n fẹ́ lòmíì jẹ oyè míì, not Ọ̀kanlọ́mọ? Àbọ̀kanlọ́mọ nìkan lórúkọ oyè tí ń bẹ ńlẹ̀ ni dọ̀sí mi pé tí wọ́n bá ti wájú Ọ̀kanlọ́mọ nísìn, wọn lè jọ Ọ̀kanlọ́mọ lọ́jọ́ wájú àbí wọn lè jóyè míì. Ta ní ń bá láàfin gbìmọ̀ràn papọ̀? Àwọn wo ní ń tẹ̀ lọ́ba? Ta ni PA? Ta ni special adviser? Àwọn wo ní wọ̀yẹ̀wò ọba? Irú ìmọ̀ràn wo lẹ̀ ń fún wọn? Ìmọ̀ràn tí ó yẹ̀yẹ́ wọn ni àbẹ́lẹ̀ tí ó pọn wọn lé? Kí wàá làpọ́nlé tí ń bẹ́nu eléyìí? Òní fìyàn joyè, the same orúkọ tó ní wàá lò lẹ́yìn náà wàá lò. Meanwhile, ńgbà tálàfin tó yan Ààrẹ Ọ̀nà Kakanfò, Ọ̀ọ̀ni Ọba Okùn Adésíjú Adé ò torí ẹ̀yàn Ààrẹ Ọ̀nà Kakanfò. Ńgbà tí wọ́n fi Wàsíù Àyìndé jẹ Máyégún, Ọ̀ọ̀ni ò torí ẹ̀fẹ́ nìkan kan jẹ Máyégún. Kínìdí? Ọ̀ọ̀ni wà focused, Ọ̀ọ̀ni wà determined, Ọ̀ọ̀ni ní dreams, Ọ̀ọ̀ni ní vision. Gbogbo tó Ọ̀ọ̀ni ṣe pátápátá ló ti wà létò ètò, and that is the reason why tó fi ń progress every day, and that is the reason why tó fi jẹ́ àárín àjàgbá yìí ń tàrín, àjàgbá yìí ń tàrá. Ibikíbi tó Ọ̀ọ̀ni bá dé, ó ń gba yìí ni, kò fowó rà pọ́nlé. Tẹ̀tẹ̀ òpópó ti lómi nínú tẹ́lẹ̀ kójò tó dé, àtọ́ba tẹ́lẹ̀ kó tó wá dádé ni. So àwọn ọba kan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá tó jẹ́ pé owó oyè ń làwọn fi ń jẹun, ni wọ́n fi boost ego wọn. Kò sí nǹkan kan lẹ̀, wọn ò sì bá nǹkan kan lẹ̀. Àwa náà sáré renovate ààfin, àtààfin ṣe, àwa náà ní ìdí owó. So dandan ni ká fìyàn joyè. Kò sẹ́ni tá a lè fi joyè, ṣùgbọ́n sóyè tán lẹ̀ ni, ṣé Ọ̀kanlọ́mọ nìkan ní bẹ́ẹ̀ lẹ̀? So he believes that Yoruba greatness is best sustained through unity. Asín ló dé lòórùn dé o, Ọ̀yọ́ ló dé ní gbogbo ẹ̀fọ́n káwo. Ọba ni wọ́n jẹ ní gbogbo ẹ̀ dàrú. Ọba wọn jẹ́ ńlẹ̀fẹ̀ nílẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ sí tòrò, ló bẹ̀rẹ̀ sí ní dàgbàsókè. Ọ̀jájá Yunifásitì ti bẹ̀rẹ̀, Ọ̀jájá Mall káàkiri, resort ó ń bẹ ńlẹ̀, gbogbo Ilé-Ifẹ̀ ti develop immediately tó ní Adéyẹyè ní Ògúnwùsì jọba.
Wá wo Ilé-Ifẹ̀. Tó bá wo Ilé-Ifẹ̀ lọ́dún 20 ọdún sẹ́yìn, wá wo nísìnyí láàrin ọdún 10. Development. Àwọn tí wọ́n joyè nílé Ifẹ̀, wọ́n mọ̀ pé oyè ńlá làwọn jẹ. Ẹ̀ ń bá joyè lọ́yọ̀ọ́ ní ìsìn, oyè Ọ̀yọ́ ló jẹ. There is nothing like Yorùbá land again, because oyè tẹ́ jẹ́ kò sọ pé kólúbàdàn má jẹ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lè jẹ́, wọ́n lè jẹ́ ńjẹ̀bú. Wọn ò kàn lóyè Ọ̀rẹ́ Ọ̀nà Kakanfò níjẹ̀bú, wọn ní lẹ́gbàá ni wọn bá ti jẹ́, wọn ò ní nìbàdàn. Ààrẹ Ọ̀nà Kakanfò wà ní Ẹ̀gbá. Wọ́n náà jà Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ́gbàá. Bó bá wọ̀ ní lọ́la, Ọ̀ní lè jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Oòduà, Ààrẹ Ọ̀nà Kakanfò fún Oòduà land ní ọba tó ń gbé Gani Adams mi, Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́. He believes that Yoruba greatness is best sustained through unity, mutual respect among traditional institutions, and collaborate efforts, not through public confrontations or competing narrative. Kí là ń compete lé lórí? Ọọ̀ni làgbà, Aláàfin làgbà, rádaràda ìkejì ìkejì kínní. Ọmọ kéékèèké gan wá bí dàgbàsókè ó ṣe bálẹ̀ ayé wọn. Àwọn tó rí jẹ ń wá báwọn tí ò rí jẹ ó sì rí jẹ. Ẹnìkan wá ń jà lórí supremacy. Àdàbà lọ ní àdàbà ọ̀nà ní à ń kùngbẹ́, iná ń jó, ẹyẹ oko ń lọ, ẹ̀ bá sọ náà sí pápá, ẹyẹ ó fò yọ ọba tiẹ̀ lọ. We have Ààrẹ Ọ̀nà Kakanfò in Ẹ̀gbá and Ìjẹ̀bú. God bless you. So wọ́n lè jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ńbàdàn lọ́la, bàbá wo Olúbàdàn, oríṣiríṣi oyè wọ́n lè jẹ. Kò sẹ́ni tí ó dá wọn dúró, kò sẹ́ni tí ó stop wọn, kò sẹ́ni tí ó sọ pé wọ́n ṣe jẹ́. Nígbà tí Aláàfin fìyàn joyè ń jò ní certificate tarí, ó ti ẹ̀dùn mi tí n ò ṣètò lórí ẹ̀. Wọ́n lọ kọ permanent chairman, Ọ̀yọ́ State Traditional Council, traditional ruler. Àwọn kọ́ fẹ́ fàyàn yọ pé ń jò lẹ́ di permanent chairman. Ìta adìẹ ti di pípín. Ẹ̀yin àtolúbàdàn àti Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lẹ́jọ́ máa pín. Ṣe é gbọ́ sà? Kò sí nǹkan tẹ́nìkan kan fẹ́ fi supremacy ṣe. Gbogbo wa mọ̀ wípé Ilé Ifẹ̀ láti lọ. So the Ọ̀kanlọ́mọ Oòduà therefore reiterates his commitment to cultural diplomacy, youth empowerment, nítorí wọn ṣẹ̀ṣẹ̀ mọ́ ṣe ń tiẹ̀ nu, bí ó ṣe rú àwọn ọ̀dọ́ lágbára, báwọn tí ò ríṣẹ́ ṣe ó ṣe ríṣẹ́ ṣe, bí ló ṣe dàgbàsókè, nǹkan tí ó máa yé dẹrùn, ntọ́kanlọ́mọ Oòduà wà fún tiẹ̀ nu. Diaspora reconnection, economic and educational advancement within Yorùbá land. Yorùbá land tí wọ́n ń jẹ́ iná ní ìṣòro wa káyọ̀kó. He remains steadfast in working with all well-meaning stakeholders for the collective good of the Yoruba people, irrespective of titles or personal distinctions. This is a time for calm reflection, cultural responsibility, and unity, not contention. Signed, Williams Abiola, Personal Media Aide, Chief Engineer Jubril Dọ̀tun Sanusi, Ọ̀kanlọ́mọ Odùduwà. Àtẹ̀jáde tó wá láti bẹnu Ilé Ifẹ̀ náà fàtẹ̀jáde ta pápápá. Ẹ jẹ́ kí n sáré kà á kí n lè tètè kú omi. Mo ti ní mo sáré wá ni, n ò kánjú wáyé, n ò sì ní kánjú lọ, ṣùgbọ́n lórí ètò eléyìí mo kàn sáré wá, n lè sáré padà, n lọ sinmi látàárọ̀. In moments of cultural transition, the true essence of traditional leadership is revealed not in rivalry or reactionary gestures, but in vision, responsibility, and service to the people. Recent developments surrounding the Okanlomo title have once again brought to the fore the contrasting approaches to kingship within Yoruba land. While distractions and controversies make headlines elsewhere, the Ooni of Ife, Àrólé Odùduwà, Ọlọ́fin Àdìmúlà, Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, CFR, Ọ̀jájá II remains firmly focused on the higher calling of his sacred throne: unity, development, security, and the future of the Yoruba people. The conferment of the prestigious title of Okanlomo Oòduà on Prince Dotun Sanusi in Ile-Ife on December 5, 2025 was neither impulsive nor symbolic pageantry. It was a deliberate act rooted in tradition, Consultation and purpose. Unlike titles conferred for more ceremony, Ọ̀kanlọ́mọ Oòduà represents service, responsibility, and pan-Yoruba commitment. This was clearly demonstrated by Sanusi's immediate articulation of a national mandate, his hosting of the Ọ̀kanlọ́mọ Oòduà National Security Summit, Ìlàjì 2026, aimed at addressing insecurity across forests, farms, villages, and cities in Nigeria. This is leadership with substance, where titles translate into action, dialogue, and national relevance. Àwọn eléyìí ọ̀fọ́ bá jẹ lórí irọ́ o, wọn ò fìjòyè jẹ lórí ẹ̀tàn, wọn ò lè jẹ́ kí àwọn alálẹ̀ òbí àwọn Ọ̀kanlọ́mọ Oòduà tí wọ́n jẹ, ẹni tí wọ́n fi jẹ́ ó kúnjú òṣùwọ̀n, ó tó gbangba sùn lọ́yẹ̀ ni. So ẹni bá fẹ́ jowú lè jowú. Ntí Dọ̀tun Sànúsí ń ṣe tàbí tí yóò tún ṣe mẹ́wàá, Ṣèyí Tinubu ò lágbára rẹ̀. Mẹ́wàá Ṣèyí Tinubu ò lágbára rẹ̀. Ṣèyí Tinubu wálé ayé tiẹ̀ láàyè ọ̀tọ̀, ó ń gbádùn gbèsè ayé ẹ̀ láàyè ọ̀tọ̀. Kò sí ní tí wọ́n fi jẹ láyé tí ò wọ́ tiẹ̀. Ṣùgbọ́n ká má fọmọ ọlọ́mọ dá controversy lẹ̀. Kí lọ́jọ́ orí ẹ̀? Wọ́n mọ̀ ní ìdìbò 2027 tiwọn fún bàbá ẹ̀. Ẹ má kórè ọmọ ọlọ́mọ bọ controversy tí ò nídìí. Oyè mi ń bẹ́ńlẹ̀ tẹ́lẹ̀ fi jẹ́. So why tí Ṣèyí Tinubu wájọ́ Ọ̀kanlọ́mọ of Yorùbá land? Ẹ sá mọ̀ pé sẹ́ńjì díẹ̀ ó ti bẹ̀ ń jáde. Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Ilé-Ifẹ̀ is universally acknowledged as the cradle of Yoruba civilization. The Ooni's role, historically and spiritually, transcends local boundaries because it is anchored in origin, consensus, and cultural continuity. This reality was visibly reaffirmed during the Okanlomo Oodua installation, which witnessed the presence of leading Yoruba monarchs, including the Olubadan of Ibadan land, the Aseyin of Iseyin, the Eleruwa of Eruwa, and several others from across Yoruba land. Their attendance was not accidental. It was a statement of unity, legitimacy, and shared heritage. Notably, the Olubadan himself has publicly clarified that traditional authority is bound by defined jurisdictions and law, yet stood in solidarity with Ile-Ife, recognizing the Ooni's unique cultural and spiritual role in Yoruba affairs. Beyond cultural leadership, the Ooni has consistently demonstrated that modern kingship must speak the language of development. Not orúkọ oyè lásán, not supremacy, not èmi làgbà, ìwọ làgbà. Across the Southwest, tangible projects bearing the Ọ̀jájá vision are reshaping communities and creating opportunities. Òní ń gbàyàn síṣẹ́, èyí ń jà sí olórí aládé, olórí aládé wéréwó, olórí aládé for where? Olórí aládé ń bo lẹ́gbẹ̀ẹ́ àwọn wo? Olórí aládé tí ò lè pàṣẹ fọ́ba míì pé kó má sunú ilé ẹ̀ tàbí kó má kọjá tàbí kó má rìn. Olórí aládé tí ò lè gbẹ́sẹ̀ léyàwó gbéyàwó ẹni tí ń ti wheelbarrow lásán, kó má rojọ́ sí, kó má jọ dé kóòtù. So what are you talking about? Beyond cultural, okay, creating opportunities from Ojaja smart cities in Ado Ekiti and Ibadan to Ojaja Radio, Ojaja University expansion in Ile-Ife, industrial factories and shopping malls across major Yoruba cities. The Ooni's reign is redefining the throne as a catalyst for economic growth and job creation. At a time when citizens demand results, not rhetoric. Kì í ṣe alẹ́ empire kan lọ́dún ọjọ́ kan, empire wa wá wó, àwa ti àgọ́, àwa lọ dọ́gbọ́n gba àgọ́ dọ̀yọ́, àwa dọ́gbọ́n gba àgọ́ ọ̀já lọ́wọ́ àwọn ọmọ ọ̀já, lọ́wọ́ àwọn tó làgọ́. Àwa kọ́kọ́ sọ́dàgọ́ dọ̀yọ́, ńgbọ́ ya làwa sọ́dọ̀yọ́ Àtìbà, ńgbọ́ ya làwa yí sọ́yọ́ Aláàfin. Eléyìí kọ́ o, eléyìí kọ́ o. So the Ooni has chosen at the time When cities demand result, not rhetoric, the Ooni has chosen to invest in people, infrastructure, and the future. True authority does not announce itself through rivalry. Bẹ́ẹ̀ ni, ẹ̀ ń bá lágbára kọ́ ni ó sọ pé mo lágbára. Ẹ̀rọ ni very calm, very quiet. Ọ̀ní ò ní bá yín dá sí kankan. It earns respect through restraint, wisdom and impact. Àwọn èèyàn ní máa ń pọ́n èèyàn lé, èèyàn kọ́ ni ó sọ pé ẹ pọ́n mi lé. The Ooni's approach to traditional leadership has consistently prioritized consultation over confrontation, unity over competition and development over distraction. Ntọ́yọ̀ like no distraction ni o. Gbogbo nǹkan sí lórí social media yẹn, distraction ni. Wọ́n fẹ́ kẹ́ pay attention sí wọn. In an era when the Yoruba race faces sheer challenges, security threats, youth unemployment, cultural erosion, there is little room for unnecessary tension on title-driven disputes. What the moment demands is collaborative leadership anchored in history, legitimacy, and service. As events continue to unfold, one truth remains evident. While some may be preoccupied with contesting symbols, the Ooni of Ife is steadily building systems, institutions, and bridges across Yoruba land and beyond. History will always separate titles that provoke controversies from titles that inspire responsibility. And in the judgment, leadership rooted in purpose will always stand taller than leadership driven by reactions. The future of Yoruba land does not lie in division. It lies in unity, development, and visionary kinship and values that continue to find their strongest expression from the throne of Oduduwa in Ile-Ife. Sadiq Lawal, the press officer at the office of the Directorate of Media and Public Affairs, Ooni's Palace, writes from Ile-Ife, Osun State. So, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Olórí aládédé, olórí aládédé, gbogbo nǹkan tó ní ṣe pátápátá náà lẹ́ ń ṣe. Àwọn aláṣọ èṣù bèlèké yín kọ́, aláṣọ pípọ́n bí aṣọ gbúlá, àwọn aláṣọ pípọ́n bí aṣọ àparò, aláṣọ pupa mọ́ńbé mọ́ńbé, táwọn náà fẹ́ máa kọ́fà Aláàfin kó tó jókòó. Yẹ̀yẹ́ ọ̀jẹ́ kí wọ́n lè ṣe ńgbà tí ó wà natural. Ẹ̀gbìn kì í jẹ̀ lọ, òpó kì í jà tọwọ́ fẹ́, àpá yìí dàbí ojú ara. Ntẹ́ èèyàn bá fẹ́ kó lè dàbí tẹ́ńtó ní ìtìjú kan ò ní jẹ́ kó lè gbé jáde. Ń gbọ́ ya ilá Aláàfin òyìnbó èèyàn lọ́wọ́, òpó ti bọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́wọ́. Ẹni dìde kíyàn, ó ti dìde kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹni kò bá Ọọ̀ni jíjà àgbà ń wá lárí yìí. Ó yí gbogbo iléepo abéèrè pé ṣé yóò dé Ilé-Ifẹ̀. Ọdún Ilé-Ifẹ̀ wà nù ibi tó ń wó de láti ìgbà tó ní tálàfin tó ti jọba. Ọ̀nà Ilé-Ifẹ̀ ń dùn wọ́n lẹ́sẹ̀, wọ́n sì lọ wò ó. So Ọlọ́run ọ̀kẹ́ gbogbo abọ́ṣe kẹ́mọrẹ́ ni kí ọmọ káàbá ẹ jẹ́ fàyè lẹ̀. Ó possible kí n rí èèyàn méjì mẹ́ta tó fẹ́ pè mí. Àwọn èèyàn dẹ̀ sọ pé kí n máa drop nọ́mbà síbẹ̀ yẹn o. Nọ́mbà tẹ́ fi pè mí lélẹ́yìí: +234 915 147 9599, +234 915 147 9599. Ẹ jẹ́ wò ó bóyá máa rí èèyàn kan àbí èèyàn méjì tó ní gbólóhùn kan àti bí méjì láti sọ. Ọ̀kan lọ́mọ Oòduà, ọ̀kan lọ́mọ Ọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ wípé èwo ló lágbára jù nínú méjèèjì? Bí tí ọba dùn yàn, tójú òdùn yàn, ó yẹ kó mọ̀ pé àràbà ń bàbá ẹnikẹ́ni tá a bá lábà ń bàbá lélẹ̀, tó túmọ̀ sí wípé kò sí oyè tó ju ti Oòduà lọ. Hello, daddy.
Hello.
Ẹ kú ọjọ́ méjì mẹ́ta sà.
Àkúpalẹ̀mọ́ ọdún wọn.
Yóò bá wa láyọ̀ sà, àárín pẹ́.
Àmì àṣẹ.
Lágbára ọlọ́, àjíǹde ara ó máa jẹ́ fún yín o.
Mo dúpẹ́, mo gbóhùn yín tẹ́ kí mi ní jọ́ kan báyìí. Mo dúpẹ́ bọ́ kì í ṣe jọ́ tẹ́ ṣe. Mi rò pé bóyá ṣọ̀tẹ̀ ni. Ó dàbí kó rí. Ó dàbí kó rí bóyá àwọn eléyìí tá a máa wò létà létà yẹn ni mi ò tẹ̀ mọ̀.
Ok sà.
Ọmọ ṣàdúpẹ́ lọ́wọ́ yín ṣá.
Àìdúgbà rẹ̀ ní, daddy.
Aláṣẹ wà nínú aṣọ o.
Yọ sà.
Ara wà nínú aṣọ, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọlọ́run ṣe sà.
Ọdún ayọ̀ láṣẹ.
Àmín sà.
Ṣe rí, ní ọjọ́ kan mo sọ kinní kan, mo ní korún ní korún ní.
Ondo yìí ká ni.
Ká ni. Eléyìí tẹ́ tiẹ̀ wá ṣe lánàá ti ọ̀rọ̀ aládé.
Aládé góòlù.
Bóyá dé bàbá ní àbádé dẹ àkótí ẹ̀ tí yẹn.
Adé góòlù.
Mo rẹ́rìn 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 rẹ́rìn. Iṣẹ́ tiẹ̀ rí nọ́mbà tí wọ́n pè yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á kóru adé tó wá tó jẹ́ plated, àti ẹ̀dùnkẹ́ pé plated ni wọ́n pè, wọ́n sọ pé gold, wọ́n ní plated.
Bẹ́ẹ̀ ni.
So àti plated o, àti unplated o, kò sí adé kankan tó wá látọ̀yọ́ ní museum tí ìjọba Gẹ̀ẹ́sì ń jí kó. Ṣe rí àwọn tó ń kọ gbogbo kọkúkọ wọ̀nyí?
Bẹ́ẹ̀ ni.
Ó dàbí pé ẹ ti sọ lọ́jọ́ kan rí pé tí ní Amẹ́ríkà ni o, ọ̀ bóyá France ni àbí Germany, tẹ́ bá múlẹ̀ tí wọ́n ń bi pé tá ń lọ nífun, ṣe rí pé kò sí tí ò bá sọ pé èmi kọ́ ló mu, ṣe rí dídákẹ́ yẹn, ó ti confirm pé òun ló jalè.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọ̀jọ̀gbọ́n dẹ̀ ti sọ pé tó bá yẹ pé ọba Ọ̀wọ́adé kò ní ọwọ́ nínú gbogbo rádaràda tó ń ṣẹlẹ̀ wọ̀nyí, just a very very one straightforward sentence constructively.
Ó máa stop gbogbo ẹ̀.
Bí ò tiẹ̀ stop ẹ̀, but wọ́n á ní tó bá ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe nísìnyí o, ó ti late.
Bẹ́ẹ̀ ni.
Honestly, ó ti late. Bá a ṣe dá wọn nìyẹn, bá a ṣe dá wọn nìyẹn. Ají ṣe bí Ọ̀yọ́ láàrí, Ọ̀yọ́ kì í ṣe bí ẹnìkọ̀ọ̀kan.
Láyé àtijọ́.
Àdúgbò àwọn ọmọ Oòduà à ń pa irọ́ bíi tí bí àwọn bíbù ṣe ń parọ́.
Ọ̀yọ́ ti ń ṣe bí Ifẹ̀ báyìí.
Àdúgbò àwọn kì í kí lẹ wí sà?
Mo lọ́yọ́ ti ń ṣe bí Ifẹ̀ báyìí, Aláàfin ti ń ṣe bí Ọ̀ọ̀ni báyìí.
Ẹ kán máa ṣe bíi tiwa náà ni wọ́n máa ṣe bíi tiwa lọ náà ni, ṣùgbọ́n wọn wá gbà wọn correct. Màá dàbí lágbájá, ṣó lè ṣe bíi ti lágbájá ni? Pẹ̀lú gbogbo àwọn nǹkan tá a ti ẹ̀ rí wọ̀nyí, èmi ò, ó kù díẹ̀ fún ọba Ọ̀wọ́adé, honestly. Ṣé mo sì wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni sà, mo wà pẹ̀lú yín.
Ó kù díẹ̀ fún ọba Ọ̀wọ́adé. Ó dẹ̀ dàbí pé òun gan-an ó wá láti wá da ilẹ̀ rú ni. Kò mú àlàáfíà kankan láti ìgbà tó ti dé, kò sí. Wọ́n lù yàn pa láàfin ẹ̀ láti ẹjọ́ yìí, wọ́n sọ, ah, no, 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 absolute rubbish ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe máa wò ná.
All right, sir.
Ẹ jẹ́ ká ṣe máa wò ó.
All right, sir.
Nítorí pé kò lè máa lọ bí eléyìí, kò lè máa lọ. Mo sọ kíní kan fún yín, mo ní àwọn bíbí ń pa, wọ́n ń pa ṣédè irọ́, wọ́n dẹ̀ ń dà lúrú, ṣùgbọ́n kó sàtẹ̀tẹ̀ jẹ́jẹ́ o, nítorí pé ṣe rí owú owú tí kan jẹ tí wọ́n mú gbogbo oògùn olóró, ó sì máa jẹ jù yẹn lọ. Eléyìí tó wà bẹ́ẹ̀, owú tí kan ní wọ́n jẹ tí wọ́n ló gbóògùn olóró, tí ò bá yẹ pé agbára àwọn èèyàn ńláńlá tán fi rìn mọ́lẹ̀ ẹ́ àwa ti sọ àṣírí yín ò bò lọ́yọ̀ọ́, àṣírí yín ò bò, àṣìpàtàǹpà ṣàṣírí yín bò ni. Oògùn olóró tán lẹ pé ṣàṣírí yín bò ni, àṣírí yín ò ní bò. Ó ṣe rí nìyẹn o.
God bless you, Daddy. Ó dàárọ̀ sà.
Ọdún ayọ̀ láṣẹ o.
Àmín sà.
Bye.
Yes, sir. Wow, ọ̀rọ̀ rẹ o. Hello, sir.
Bàbá wo.
Yes, sir.
Ó gba ẹkú iṣẹ́. Mo rẹ́rìn rẹ́rìn bá táwọn bàbá ṣe sọ sí èmi náà rẹ́rìn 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 pẹ̀lú program àná yẹn ti.
Oní aládé góòlù.
Àbádé ṣàwòrán ìgbà comedy ló yẹ kí máa ṣe gan sí, torí ọ̀rọ̀ àwọn Ọ̀yọ́ ti sọ yìí di comedy.
Ọ̀yọ́, Ọ̀yọ́ pẹ̀lú ìtànkìtàn.
Ẹ̀fẹ̀ pẹ̀lú ìtọ̀kìtọ̀, wọ́n ti wá sọ yìí alára gan di comedy because Kẹ́ tó lanu bọ́ ṣẹ̀ṣẹ̀ ní àti máa pààyàn. Kò yé mi. Tó lórí eléyìí tó lọ yìí, ẹ asọ̀rọ̀ ṣe kò kí ń sọ̀rọ̀ dànù. Bóyá kó má jẹ́ ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ lákọ̀ọ́kọ́, ẹ̀yin gan ẹ bá máa ẹ ó ní ẹ̀yin máa sọ àwọn ọ̀rọ̀ kan. Ẹ ti sọ tẹ́lẹ̀ pé eléyìí tó yàn bá lọ yìí pé kó tó máa fi délẹ̀ pé kò ní sí iyì kankan lára Ọ̀yọ́ mọ́, kò ní sí iyì mọ́.
Honestly, sir.
Kò dẹ̀ tí délẹ̀. Kò tí délẹ̀ o.
Pàápàá.
Ti tán pátápátá.
Pàápàá.
Because at the end of the day, irú àwọn tá a máa teach, tá a teach ní schools and all of that, gbogbo àwọn àkójọpọ̀ irọ́ tá a fi ń pọ́n Ọ̀yọ́ lé, tá a bá teach inú class, tá a bá fi ṣe kinní.
Gbogbo ẹ̀ láti change.
Láti make, yeah, láti make gbogbo entire Yorùbá proud. Gbogbo ẹ̀ lè ó ní yọ̀dà lùkọ́ sí ìgbẹ́ wá àwọn ọjọ́ òtún. I am from Àkókó. Èmi ò ìgbà ló jẹ́ láàfin àti ẹ̀gbọ́n rí. Jálà fún kọ́ akọ̀ sọ pé òun wá sí Àkókò, kí ló fẹ́ wá sọ? Even without announcement, Ọọ̀ni ò lè kọjá lákòókò kọba kọ̀ọ̀kan jókòó sínú pálá, gbogbo máa sá wá, wá sá kó tí wọ́n bá lẹ̀ ní wá sójú títì, wọ́n á jáde kó nínú pálá, wọ́n á jókòó síta títí Ọọ̀ni máa fi kọjá. Ẹ bèrè ní gbogbo Àkókò land pé èèyàn kan parọ́ báyìí lórí program yìí. Ìta ló ń ìta ní gbogbo àwọn báyìí máa jókòó sí títí wọ́n á fi gbọ́ pé Ọọ̀ni ti kọjá, ó ti dé fẹ́ o, wọ́n tún padà wọnú ilé. Ẹ bá kà láàbà àwọn aláàfin tó tẹ̀ dúkú tó ti lọ, ẹ̀kọ́ wọn jáde, kẹ́kọ̀ọ́ wọn sí wọ́n máa kọjá yẹ ẹ bros làwọn bros, àwọn gáàsì wọn máa pè wọ́n. Ẹ bros lọ́ba báwo ní bọ́lẹ̀ náà.
Aláàfin di bros.
So àdánù nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀, ẹ ti ẹ nílì analyse gbogbo inú wọn, èmi tó wá fún wọn ní new nickname. Ọ̀yọ́ ò ṣe Yorùbá mọ́, àwọn Fùlàrùbá, Fúlàní, Ìgbàrùbá àtàwọn Tápà tó wà ń bẹ àtàwọn Bọ̀gú, àwọn ló pọ̀ jù ń bẹ̀ nísìnyí.
Ọlọ́run gbọ́. Ọlọ́run, àwọn gangan tí wọ́n ń gbọ́ wa mọ̀ wípé reality là ń sọ yìí.
Yẹ wọ́n ń ṣe Yorùbá.
Rárá o.
Ayé gbogbo ilé báwọn lè lọ ń sábà wọn claim nǹkan ní Yorùbá, Yorùbá, Yorùbá tó ń claim yẹn Yorùbá. Mo wí kí n jẹ́ ọba lónìí, wàá fi èèyàn kan jẹ́ ọ̀fun Yorùbá là kí n wá rí Aláàfin ẹ̀kọ́ wá béèrè question lọ́wọ́ mi ní kìíní lórí bá béèrè lọ́wọ́, ṣé Yorùbá lẹ́yìn ni?
Wọ́n gbé lọ kóòtù o.
Ẹ pariwo, ẹ pariwo kìíní ẹ báyà ẹ̀yin nìkan ní ẹ̀yà láàrin àwa Yorùbá tí ogun ń lé kiri.
Bẹ́ẹ̀ ni.
Sílùú mi.
Bẹ́ẹ̀ ni.
Sínú mi nílẹ̀ Yorùbá tó ogun lé kiri bẹ́ẹ̀ yẹn. Ogun ṣe lé yín kiri.
Bẹ́ẹ̀ ni.
From pillar to post.
Kò sílùú mi.
Kò sínú mi náà.
Bẹ́ẹ̀ ni.
Àtìgbà táwọn àkọ́kọ́ ti dé bí táwa ibẹ̀ ẹ̀ láwa àpò mẹ́ gbogbo Èkìtì bẹ́ẹ̀ Èkìtì ṣe pọ̀ tó.
Wọn kú òǹbí tí wọ́n wà, ibi tí wọ́n wà náà ni wọ́n wà.
Fúlàní tó ń lé Ọ̀yọ́ kiri, ó ń kọjá lórí àwa náà. Wọ́n wà nínú igbó tiwa bẹ̀, wọ́n ò fún wọn dáa láti ṣe nǹkan tó ń ṣe sí Ọ̀yọ́ sí àwa ni. 10 15 Fúlàní títí dè ní 15 Fúlàní ò tó bẹ́ẹ̀.
God bless you, baba.
Ò tó bẹ́ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Yes, sir.
Wọ́n sì ẹjọ́, ẹ bá bínú, mo fẹ́ sọ kinní kan. Mi láti ọ̀rọ̀ kan tẹ máa sọ, ẹ máa sọ pé wọ́n á sọ pé àṣejù àṣejù wo àwa ń gbádùn nǹkan tẹ́ ẹ ṣe pé which tó ti mú wà lára àwọn billionaire Yorùbá land. Awíkókó ti kò ṣe station yín. Ọlọ́mọ abá agbèrò station wa ni.
Àmín, sir.
Ọlọ́run á dẹ̀ ṣe.
Àmín, sir. God bless you, sir.
Station wa ni, ó jẹ́ it's not yours, ó kàn máa já darí bẹ̀rẹ̀ lásán ni, kò sí, ó parí.
God bless you, sir.
Àwa la ní nǹkan wa.
God bless you, sir. Ẹ ṣé, mo dúpẹ́, sir.
Nínú ilẹ̀ òkú àlónìí.
God bless you, sir. Àmín o, àmín o.
Ẹ máa bẹ́tò lọ, ẹ ṣe.
All right, sir. Ó dà o, sir. Yes, sir. Oh my God. Oh my God. Àwọn èèyàn kan ń pè mí lórí nọ́mbà mi. Ẹ jẹ́ n wò bóyá máa gbà pé ẹyọ kan sí àbí méjì. Mr. Dami láti Germany, mi ò ní lè pick ẹ̀mí tẹ́ ti ń pè mí yẹn. Sorry, sir, mo ń ṣe program lórí fóònù ni. Torí kí n lè rí comment àwọn èèyàn. Tí n bá ṣe lórí app, mi ní lè rí. So ló jẹ́ kí n máa lo fóònù. Nọ́mbà tẹ́ lè pè mí sí leléyìí: +234 915 147 9599, +234 915 147 9599. Ah ah, mi like ẹ o. Ẹnìkan ní, "I heard is the man from Senator Yari. I shouted." Ah no, ó gbọ́dọ̀ wà transactional, ó gbọ́dọ̀ wà transactional. A ní ìdí owó o. A fẹ́ kọ́ palace, a fẹ́ tún palace ṣe o. We need money, we need money. Ṣèyí Mákindé ọ̀dẹ̀ fún wa lówó, so we need money. Oh my God, Base Films, ẹ ra sticker fún mi láì béèrè, mi ò ní wáyé tì sir. God bless you, sir. God bless you. God bless you, sir. So we need money. I need owó fún palace wa tá a fẹ́ renovate, because palace wa ti old gan. A fẹ́ renovate ẹ̀ kó náà wọn kó wà beautiful, ẹ̀ get ẹ̀ kó náà yọ jáde, ká fi compare àwọn palace tó wà nílẹ̀ káàárọ̀ òjíire káàkiri. Ok, ẹ̀yin náà láǹfààní àti ra sticker fún mi o. Àìsí ń bẹ̀ láì dá sí o. Báwo lẹ ṣe lè ra sticker fún mi? Ibi tẹ́ ẹ ti ń wò mí, ẹ tẹ́ bá wò sàlẹ̀ lọ́wọ́ right yín, ẹ máa rí dollar sign kan bẹ̀. Mẹ́ẹ̀ bá rí níbẹ̀ yẹn, tẹ́ bá ti wo fídíò yìí, ẹ máa rí ibi tán kọ share, tán gbé kíní share sí. Ẹ dẹ̀ máa rí thanks. Thanks yẹn ni kẹ́ ẹ click lé lórí. Ẹ máa láǹfààní àti láti ra sticker fún mi láti bẹ̀ yẹn. Mr. Akínfọlárìn láti US, mi ní láǹfààní àti pick ẹ lórí fóònù tẹ́ ti ń pè mí. Ẹ mo ti sọ nọ́mbà tẹ́ ti lè pè mí. Okay, let me pick this one. Hello, hello, sir.
Hello, bàbá wa wí gbogbo.
Yes sir, ọmọ kékeré ni mí.
Bàbá wa wí gbogbo.
Ọmọ kékeré ni mí, sir.
Ah. Ẹ ṣe pé tó.
Yes sir.
Ẹ rọ sà.
Yes.
Mo ní sẹ́ ṣe wà lórí ètò àbẹ́ ti kúrò.
Mo wà lórí ètò, mo ń gbọ́ yín dáadáa, gbogbo ayé ń gbọ́ yín dáadáa.
Ẹ ṣeun.
Yes sir.
Ẹ jọ ẹ ìjà lára ni àwọn Ọ̀yọ́ yẹn o.
Ó kọ ti complete náà, wá ti rí ìjà alára ní kò sí deny mọ́.
Ìjà lára ni ìjà lára Tó ń bọ̀rọ̀.
Owú jíjẹ, owú jíjẹ.
So ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, ká máa wò wọ́n níran. Kò síbi tán lè bá dé.
All right, sir.
Àwọn nìkan náà dá dúró. Gbogbo àwa ọmọ Oòduà tó kù, gbogbo wa la mọ̀ pé Ọọ̀ni Ifẹ̀ ni bàbá wa.
Bẹ́ẹ̀ ni.
Ọọ̀ni Ifẹ̀ ni bàbá wa. So ìjà lára ni kò ń tán bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìwà tí Aláàfin dẹ̀ fẹ́, ìwà tí Aláàfin bá wá nìyẹn. Ó wá fẹ́ dalẹ̀ Yorùbá rú ni, but a ti dá sí lára.
All right sir, God bless you, baba.
Bí anybody ló lè jẹ oyè Yorùbá. Ọba ìlú mi lẹ́kìtì lè fèèyàn jẹ oyè Yorùbá, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, but kò sí èèyàn kankan tó lè jẹ oyè Oòduà.
Bẹ́ẹ̀ ni o.
So Oòduà ni bàbá Yorùbá, kò sọgbọ́n tán lè dá sí.
Thank you, sir.
Ẹ ṣé o.
All right sir. Ọ̀rẹ́ ìgbẹ́ nìkan sì fẹ́ pè mí, +234 915 147 9599, +234 915 147 9599. Mo retí onítàn kí wọ́n pè mí padà kí n parí prógráàmù mi. Bákan náà ni mo sọ fẹ́yìn tí ẹ lè ra sticker fún mi, tàbí tí ẹ bá fẹ́ ra sticker fún mi, ẹ rà o, ẹ rà o, ẹ rà o, ẹ rà o. Ó ti pẹ́ táwọn èèyàn ti ra sticker fún mi. Àwọn pàdé mi ò wá sóde nù. Meanwhile, everybody ń pàdé mi. Everybody na my pàdé o. Hey. Hello, hello sir o. Ẹ káalẹ́ sà. Àwa rèé o. God bless you, sir. Mi ò ní wáyé tì. Àmín sir.
Iṣẹ́ tó mọ̀ pé bí.
Bẹ́ẹ̀ ni sir, but unfortunately mi láǹfààní àti gbọ́ yín dáadáa, àwọn èèyàn láǹfààní àti gbọ́ yín dáadáa, èmi nìkan mò ń gbọ́ yín dáadáa. God bless you, sir.
Ṣé tí mo pè yín àti ilẹ̀ Haúsá mo fi pè yín?
Ilẹ̀ Haúsá lè ti ń pè?
Bẹ́ẹ̀ ni.
Wow, ayọ̀ lẹ máa délé.
Ọlọ́mọ.
Ẹ máa kó ire, kó ire oko wálé lágbára Ọlọ́run, àtẹ̀yìn àti gbogbo ẹbí yín lágbára Ọlọ́run. Ọdún tá a fẹ́ ṣe, ọdún ayọ̀ ló máa jẹ́ sir. Mo appreciate yín sir. God bless you, sir.
Thank you, sir.
Yes sir, you are welcome, sir. Tẹ́yìn bá pè direct, kò ní loud. Tó bá jẹ́ WhatsApp, ó máa loud. That's the secret. Wow, láti ilẹ̀ Haúsá, God bless you, sir. Hello. Tẹ́yìn bá pè direct, kò ní loud. Tó bá jẹ́ WhatsApp, ó máa loud. Ẹ̀rìn jìnnà síbi tẹ́ ti ń pè mí yẹn sir.
Yes, sir. Hello, Awíkonko, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sir.
Yes, sir, sí ìjìnlẹ̀ sir.
Ọ̀rọ̀ àìmọ̀ ń gbọ́ yín báyìí.
Ẹ kújọ́ mẹ́ta o.
Àwa rèé o.
Ṣàlàáfíà ni o.
Ọlọ́run ṣeun, akómọ̀rọ̀dún sir, yóò bá wa láyọ̀ sir.
Àmín, àmín, àmín sir, àmín sir.
Yes sir.
Ẹ dẹ̀ kú gbogbo nǹkan tẹ́ ń ṣe o, ọlá àpèyí lérè o.
Àmín o.
Ẹ pẹ̀lẹ́ sir.
Yes sir.
Mr. Dami ló sọ̀rọ̀ láti Germany sir.
Mo ti mọ̀.
Ó tó jọ mẹ́ta tí mo ti bá yín sọ̀rọ̀.
Mo ti mọ̀, mo ti mọ̀, mo ti rí lórí nọ́mbà àtọ̀ yín yẹn.
Ah, in fact, ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ mọ̀ pé ẹ ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn Ọ̀yọ́ ò ní gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti sọ nígbà tí bàbá Ìjẹ̀bú tán pé Ọọ̀ni àti Aláàfin.
Mo ní ojú ayé ni, mo ní kò tán.
Ẹni kò tán. Ṣe rí nǹkan táláàfin fẹ́ ṣe, ìdí nìyẹn tí ò fi wá sí 10 years and coronation anniversary Ọọ̀ni.
Ilé Ifẹ̀.
Ọọ̀ni fìwé pé gbogbo àwọn ọba South West pátá. Aláàfin dẹ̀ mọ̀ orí torí Aláàfin congratulate Ọọ̀ni pẹ̀lú press release.
Bẹ́ẹ̀ni.
So wọn lè sọ pé wọn pe àwọn èyí tó fi lè mú tẹ congratulate wọn pẹ̀lú press release.
Bẹ́ẹ̀ni.
So wọ́n pè yín, ẹ̀ẹ̀kan wá ní bọ́ torí nǹkan tán fọ́mọ̀ pé táwọn bá wá, àwọn ò ní lè ṣe àwọn nǹkan táwọn fẹ́ ṣe mọ́. Ṣé understand?
Bẹ́ẹ̀ni.
Awíkonko, mi lè sọ fún yín, Ọ̀yọ́ ò lè gbọ́ o. Àwọn Ọ̀yọ́ ò lè gbọ́ láyé, kò sí bá ṣe fẹ́ ṣe tán fẹ́ gbọ́ láyé. Wọ́n ṣe máa ṣe lọ títí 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 lélẹ́yìí, àfi tí a bá yà àwọn kúrò lára wa ló kù.
Ẹ a lè yà wọ́n kúrò lára wa.
Èmi ò bá ṣe fẹ́ ṣe o.
Ọkàn wa la ti máa yà wọ́n kúrò lára wa, ọkàn nìkan ni.
Nítorí Ọ̀yọ́, wọ́n ń claim pé Yorùbá ìbá ẹmọ tíìkì tán ló ń sìn pé gbogbo kò ṣe gbogbo yẹn ló mọ̀ pé Yorùbá Ọ̀yọ́, Yorùbá àwọn ìlú mẹ́fà péré ni wọ́n, méje.
Bẹ́ẹ̀ ni, ní Yorùbá land.
Kì í ṣe gbogbo èèyàn nísìnyí ló mọ̀ mọ́ lẹ́yìn àwọn tó ń gbọ́ lẹ́nu yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nǹkan náà ṣe wò pé ah, ní káwọn tó lọ check ẹ̀ wò.
Gbọ́n dẹ̀ rí bóòtọ́ ni.
So wọ́n rí pé tòótọ́ ni. Wọ́n ti believe pé nígbà tí gbogbo wa ti bí lórúkọ yẹn tán worldwide, pé táwọn bá ti jókòó lé lépa wọn làwọn nísìnyí náà, kò sí nǹkan everybody fẹ́ ṣe. Nǹkan tó lè ṣẹlẹ̀, torí mo mọ̀ pé gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá náà lórí ìfún tó ń ṣẹlẹ̀ yìí, wọn kàn wọ́n mọ̀ fẹ́ sọ̀rọ̀ ni o.
Wọ́n lè sọ̀rọ̀.
Gbogbo wọn mọ̀.
Wọ́n lè sọ̀rọ̀.
Ẹ bá yí ìyá gbogbo wọn gan, tálàfin bá ní nǹkan ṣe ń sìn, bó kò sẹ́ni tó máa ń lọ àfahàn tó súnmọ́ Aláàfin ní tàbí òkè ẹnìkan náà máa ń lọ. Ṣe understand?
Bẹ́ẹ̀ni sir.
Tọ́ọ̀nì bá dẹ̀ ní nǹkan ṣe, gbogbo náà máa ń wá tẹ̀.
Wọ́n máa ń súgbà òní, bẹ́ẹ̀ ni.
Gbogbo wọn máa ń wá.
Bẹ́ẹ̀ ni.
Ṣe understand? Mọ̀ pé gbogbo wọn mọ̀ pé ah, nǹkan yìí ó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Most àwọn ọba tó ju Aláàfin lọ́pọ̀ dáadáa náà. Àwọn ọlọ́wọ̀ Aláàfin, ọba Ọ̀wádé ò lè dùn lẹ́gbẹ̀ẹ́ àwọn ọlọ́wọ̀ láyé. Àwọn Déjì Àkúrẹ́, ọba Ọ̀wádé ò lè dùn lẹ́gbẹ̀ẹ́ wọn. Ewì Adó Èkìtì, ọba Ọ̀wádé ò lè dùn lẹ́gbẹ̀ẹ́ wọn láyé láyé, mi lè parọ́ fún yín.
Àbálákí Ẹ̀gbá.
Àbálákí Ẹ̀gbá.
Bàbá Wùjalẹ̀.
So gbogbo náà dẹ̀ ń bọ̀ ní í ṣe. Ṣe understand? Personality kan yàtọ̀ sí pé báyà mo ju èèyàn lọ.
Bẹ́ẹ̀ ni o.
Sẹ́ni ọ̀kan lọmọ Oòduà àtàwọn Yorùbá tó fẹ́ fìyàn jẹ, ká ní pé mo jẹ́ Ṣèyí Tinubu ni. Kò yẹ kí Ṣèyí Tinubu gba oyè yẹn.
Honestly, honestly.
Kò yẹ kó gbà á.
Ó wà because oyè yẹn wà controversial.
Ó wà controversial. Sẹ́ni Ṣèyí Tinubu tẹ́tẹ́ ń wò yìí, ọmọ ní gángan ní Ṣèyí Tinubu, omi ìdìbò àwọn yìí o. Ọmọ ní gidi, kì í ṣe pé báyẹ̀ yẹn fi ẹnu sọ pé kankan. Ọmọ ní gidi ní Ṣèyí Tinubu. Ó yẹ kán change oyè yẹn fún kó tó di pé gbà á pé ah, oyè yìí mi ìfẹ́ tẹ́ wọ́n ẹ̀sẹ̀ fi yẹn jóyè, kò tí ì pé one week kí tó wá gba ṣe oyè yẹn, ó máa dá nǹkan míì sílẹ̀. Ṣé understand? But still on still náà, wọ́n kankan gbogbo ayé ti rí i pé plan Aláàfin lélẹ́yìí.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ti rí pé jà lára ni.
Ìjà lára ní.
Wọ́n ti rí i pé owú ni.
Ìjà lára ní.
So ó dẹ̀ tó wọ́n múnú mi dùn náà dùn pé àwọn tó ń táwọn náà wò pé àbáyá wọ́n kàn dá ọ̀tá láti ẹ̀rẹ̀ lẹ́yìn sí. Wọ́n á ẹ̀ṣẹ̀ wà á ràn sí wọn pé àtòótọ́ ni kíní yìí o.
Èmi gangan ẹ̀ṣẹ̀ wà vindicated ni.
Lórí ọ̀gbẹ́ni sẹ́ni pé Olúbàdàn sì àwọn Ìbàdàn mọ́gàjì, wọ́n ti wọ́ọ̀nù wọn lánàá náà, wọ́n wọ́ọ̀nù Aláàfin pé wọ́n disrespect Olúbàdàn, pé Olúbàdàn was a former governor and former senator. Ó kọjá ní téèyàn lè máa rí fín. Pé tó bá rí yàn fín, pé Ìbàdàn ṣe rí fín, pé àwọn ọmọ táwọn lè ṣe. Kì í ṣe gbogbo ọba lórí ìdàbí ọ̀ní tó wọn máa dákẹ́ ọmọ ìrìnparọ́ fún yín.
Bẹ́ẹ̀ ni o.
The same thing wọ́n ṣe mú Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ẹni tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ náà ṣe ẹsẹ̀ program yẹn. Ẹni tí wọ́n recognize Aláàfin dẹ̀ pé tó bá yẹ pé Aláàfin wọn ni Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún, ṣé wọ́n lè gbà á?
Àbí o.
Ó yẹ ká máa dalẹ̀ Yorùbá ọdún, kò sí nǹkan lẹ́yìn pé àwọn tẹ́ fi jìnlẹ̀ sọ́fẹ́ fún yín, wọ́n fẹ́ fáláàfin lówó, kò sí nǹkan kan tó bá ti fọ́n jẹ ìtàn sí ìgbó ẹ̀ bá fi ẹnìkan jẹ Olú of Yorùbá land ní 3 weeks ago. Ó vanish ní náà.
Àbí o.
Ó vanish.
Ó parẹ́, kò sẹ́ni tó rántí ẹ̀. God bless you, God bless you.
Àríkókó.
Bàbá.
Àìmọye ẹni táwọn Aláàfin àná fi jẹ oyè Yorùbá land, wọ́n tó 15.
Àgbọ̀n kankan pa wọn.
Wọ́n àgbọ̀n kankan pa wọn. Ẹ jẹ́ tí wọ́n sọ kankan fún yín lórí Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìbà Gani Adams, wọ́n ṣe program kan ní bá 6 years ago. Wọ́n ní kí wọ́n fún àwọn ní Ààrẹ Ọ̀nà Kakanfò lọ́yọ̀ọ́. Wọ́n ní Ifẹ̀ làwọn gbà wá direct, làwọn wá bá Ọ̀ọ̀ni. Wọ́n náà ní sọ pé kò sí problem káwọn gbà á. Ṣé understand? Wọ́n nígbà ẹ̀rọ ọkàn wa balẹ̀. Ẹni nǹkan tó wọ́n fà táwọn èèyàn fi ń respect Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams díẹ̀ díẹ̀ ní òbí pé báwọn kankan lórí mèrè mèrè parọ́ fún yín. Ìbà Gani Adams bàtà ní Ààrẹ Ọ̀nà Kakanfò, wọn mú olè kankan rí náà, àbí sọmọ lè rí ni?
Wọn ò mú rí o.
Wọn mú lè kan rí náà. Sọ irú ọ̀nà Ààrẹ Ọ̀nà Kakanfò wá nìyẹn, but respect tó ń jẹ ni pé Ìbà Gani Adams was a leader of OPC, Oòduà People Congress, before.
Wọn ò sì mú bandit kankan rí.
Nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn náà, ṣe understand? So ceremonial ni gbogbo nǹkan tá à ń sọ yìí, ceremonial ni. Ceremonial ni. So Awíkóńkó.
God bless you, baba.
Gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, ẹ̀ ń ṣe torí future àwọn ọmọ táwa máa bí ni o.
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni bàbá.
Torí àwọn Ọ̀yọ́ wọn lè gbà, wọn lè gbọ́ ọtí ìgbà tán bá tó jọ pé Aláàfin àwọn ti fún lórí ọba náà tó lè gbọ́, otherwise wọn lè gbọ́ kí kò dé lè ṣẹlẹ̀. Ẹ̀kejì, nǹkan tí mo tún fẹ́ sọ fún yín, bọ́bọ́ Adédayọ̀ Victor yẹn kò kí ń ṣe ọmọ Ọ̀yọ́ o.
Mo mọ̀, ọmọ Benin ni wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, ọlọ́mọ Benin ni.
Ó wá ń bá àwọn Ọ̀yọ́ ṣiṣẹ́. Torí ẹ mọ̀ pé àwọn obìnrin náà máa ń bá Ifẹ̀ jà torí pé torí ọ̀rọ̀ mìíràn. Àwọn náà gbà, so wọ́n máa ń bára wọn ṣẹ́ nítorí pé àwọn táìmù táwọn lè jọ fèsì Ifẹ̀ lélẹ́yìí náà, ìjọ wọn ń ṣe.
Wọn ò dé wá lè jẹ, wọn ò lè win.
Wọn lè jẹ lọ. Ẹ̀kẹta, ṣẹ́rí ó láwọn ọba kan tó support Aláàfin pẹ̀lú nǹkan táláàfin ṣe yìí. Ní ìkànfẹ́ dárúkọ àwọn ọba yẹn.
Kò ní dáa ká dárúkọ wọn.
Táwọn náà sá.
Kò ní dáa ká dárúkọ wọn sẹ́ẹ̀.
Kò ní dáa.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọba kan wà táwọn náà support ẹ̀ pé ẹ̀sọ́ jẹ sóò nìkan ni, sóò nìkan ni, sóò nìkan ni, ọmọ ẹgbẹ́ ní pẹ́ẹ́nì pẹ́ẹ́nì kò nìkan ni, ìwọ náà ti dé sìn, ẹ jẹ́ kí já support ẹ̀ kí wọ́n náà máa tákù ẹ̀, ṣe understand? Wọ́n pọ̀ dáadáa bẹ́ẹ̀ yẹn, wà á mọ àwọn ọba yẹn, àkànní dárúkọ ni.
Ọ̀rẹ́ bàbá.
Ṣe ọ̀rẹ́ bọ̀ ibi tán bá dé, ibi tán most àwọn ọba tẹ̀lé ń wò yìí náà ti jẹ lọ́ndà Ọ̀ọ̀ni dáadáa, tán ti jọ jẹ, tán ti jọ mú.